Ìgbéyàwó dùn, ó dùn, ó lárinrin. Ìgbéyàwó dùn, ó dùn, ó lárinrin. Ìgbéyàwó dùn, ó dùn, ó lóyin. Ìgbéyàwó dùn, ó dùn, ó lóyin. Ilé ọkọ yá. Àkànkẹ́, ilé ọkọ yá o, ilé ọkọ yá. Ilé ọkọ yá, ilé ọkọ yá. Èrè kí ni wọ́n jẹ nínú ilé ọkọ? Èrè kí ni wọ́n jẹ nínú ìgbéyàwó? Àkànkẹ́, ilé ọkọ yá, ilé ọkọ yá. Ọ̀pọ̀ èrè òun ló wà níbẹ̀ fún ẹ bó o délé ọkọ. Bó o bá ń lọ, dákun mórí lọ, kó sì mú wà lọ́hùn, kó o má mẹ́wàá dání. Mú wà lọ́hùn, kó o má mẹ́wàá dání. Ilé ọkọ, ilé aládùn ni o. Ilé ọkọ, ilé aláyọ̀ ni o. Ilé ọkọ, ilé eléré tó pọ̀. Dákun mórí lọ, kó sì mú wà lọ́hùn, kó o má mẹ́wàá dání. Ilé ọkọ, ilé aláyọ̀ ni o. Ilé ọkọ, ilé aládùn ni o. Bó o délé ọkọ, bó o bá fi wà tí.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ o, a kú ojúmọ́ mọ́mọ́. Ẹ sì káàsán. A kú ìyálẹ̀ta, a kú dédé àsìkò tá a bá wà ní gbogbo àkókò tá a bá wà. Orúkọ mi ni Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá, èyí tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Yèyé Lúfẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ní kí ló báyìí wá, ètò kan ni mo tún mú wá fún yín. Ètò alárinrin, ètò tó ládùn, ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó ní òye nínú. Orúkọ ètò yìí ni Nígbà Ìwáṣẹ̀, tọkọtaya nígbà ìwáṣẹ̀. Báwo ni àwọn baba ńlá wa ṣe ṣe nígbà ìwáṣẹ̀? Nígbà ìwáṣẹ̀, nígbà ìwáṣẹ̀, ìgbé ayé tọkọtaya rójú, ó ráyè ni wọ́n fi bí ọ̀pọ̀ ọmọ. Ẹ bi mí pé kí ni mo rí? Kí wá ní ìgbé ayé tọkọtaya ní òde ìsẹ̀yìn? Ìdí nìyí tí mo fi mú ètò yìí wá fún yín. Ètò aládùn, ètò olóyin, ètò tí ń múni kọ́gbọ́n, ètò tí ń fúnni ní òye tí a fi ń ṣe ilé ọkọ, ètò tá a fi ń tolé, ètò tí ìgbésí ayé àwọn ọmọ wa yóò fi rójú, tí wọ́n fi nífọ̀kànbalẹ̀ nínú ibùjókòó wọn ni. Lẹ́ẹ̀kan sí i, mo kí yín pé ètò tọkọtaya nígbà ìwáṣẹ̀. Ẹ máa bá mi pàdé lórí ìkànnà ètò tọkọtaya nígbà ìwáṣẹ̀. Orúkọ mi ni Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá lẹ́ẹ̀kan sí i, èyí tí gbogbo ènìyàn mọ̀ ní Yèyé Lúfẹ̀. Tó, ètò yìí, ètò yín ni, ètò alárinrin. Ẹ bá mi pàdé lórí ètò yìí, ká jọ kọ́ra wa lẹ́kọ̀ọ́. Mo fẹ́ ká jọ kọ́gbọ́n. Àwa ń lọ, àwọn ọmọ wa ń bọ̀. Èdùmàrè ò ní já sunkún lórí ọmọ, a ò ní dààmú tó bá dọjọ́ ogbó. Ibùjókòó àwọn ọmọ wa kò ní di tẹni ẹlẹ́ni, tiwa náà kò ní bọ́ fọ́mọ wa lọ́wọ́. Ká jọ fi òye àti ìgbà àti àkókò yìí ká fi yéra wa, nítorí pé tọkọtaya nígbà ìwáṣẹ̀, ọ̀rọ̀ wọn rójú, wọ́n sì ní ìfọ̀kànbalẹ̀. Má fi àsìkò yìí rọ̀ yín, ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ ká jọ péjọ wò ó, ká jọ bára wa sọ, ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ìdí nìyí tí mo fi ní kẹ́ ẹ máa bá mi pàdé lórí ètò tọkọtaya nígbà ìwáṣẹ̀. Tó, àìsí bẹ̀là ìbá wọn dá sí i. Ẹ bá mi pàdé lórí ètò yìí, kẹ́ ẹ jẹ́ ká jọ kẹ́kọ̀ọ́, ká jọ kọ́gbọ́n. Báwo làwọn bàbá wa ṣe ṣe àti àwọn ìyá wa nígbà ìwáṣẹ̀, ètò tọkọtaya nígbà ìwáṣẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ máa bá mi lọ sórí ìkànnà yìí, bí ẹ bá ti wọlé, ẹ máa bá mi tẹ kinní náà, kẹ́ máa subscribe. Ẹ̀yin náà ẹ máa share, ẹ máa share kẹ́ ẹ lè máa wọnú ẹ̀. Bẹ́ẹ̀ sì ni bọ́tìnì kékeré yẹn ẹ máa tẹ̀ ẹ́ ní gbogbo àsìkò tí mo bá ti ń bọ́ sórí ìkànnà yìí, kẹ́ ẹ lè máa gbọ́, kán lè máa fún yín pé, à, ìyá wa ti dé, ìyá ti dé, ìyá ti dé, ìyá ètò nígbà ìwáṣẹ̀, tọkọtaya nígbà ìwáṣẹ̀. Mo kí yín wípé ọ̀rọ̀ wa ò ní dojúrú o, à á jèrè àwọn ọmọ wa. Ẹ bá mi pàdé lórí ètò tọkọtaya nígbà ìwáṣẹ̀.
Ìgbéyàwó dùn, ó dùn, ó lárinrin. Ìgbéyàwó dùn, ó dùn, ó lárinrin.
Ìgbéyàwó dùn, ó dùn, ó lóyin. Ìgbéyàwó dùn, ó dùn, ó lóyin. Ilé ọkọ yá. Àkànkẹ́, ilé ọkọ yá o, ilé ọkọ yá, ilé ọkọ yá, ilé ọkọ yá. Èrè kí ni wọ́n jẹ nínú ilé ọkọ? Èrè kí ni wọ́n jẹ nínú ìgbéyàwó? Àkànkẹ́, ilé ọkọ yá, ilé ọkọ yá. Ọ̀pọ̀ èrè òun ló wà níbẹ̀ fún ẹ bó o délé ọkọ. Bó o bá ń lọ, dákun mórí lọ, kó sì mú wà lọ́hùn, kó o má mẹ́wàá dání. Mú wà lọ́hùn, kó o má mẹ́wàá dání. Ilé ọkọ, ilé aládùn ni o. Ilé ọkọ, ilé aláyọ̀ ni o. Ilé ọkọ, ilé eléré tó pọ̀. Dákun mórí lọ, kó sì mú wà lọ́hùn, kó o má mẹ́wàá dání. Ilé ọkọ, ilé aláyọ̀ ni o. Ilé ọkọ, ilé aládùn ni o. Bó o délé ọkọ, bó o bá fìwà tí.